Kò tó nǹkan, ẹni àìgbọràn pa jù ló pọ̀ o. Àràká ẹni ogún pa kò tó nǹkan o. Ẹni àìgbọràn pa jù ló pọ̀ o. Ẹni ogún pa kò tó nǹkan, ẹni àìgbọràn pa jù ló pọ̀ o.
Coronavirus. Àjàkálẹ̀ àrùn tẹ́nìkan ò fojú rí. Bí ṣe ń pa kúkúrú ní pa gíga. Ó ń pa ọmọ kékeré ní gbẹ̀mí àgbà. Oògùn COVID yìí ló kọjá ògùn àdá àtìbọn. Ojoojúmọ́ ní tànmọ́ bí òṣùpá àfẹ̀mọ́júmọ́. Gbogbo àgbáńlá ayé ní kòrónà ti pààyàn káàkiri. Olúwa ṣọ́ wa lọ́wọ́ àrùn olubi. Ẹgbẹ́ Rotary Ẹdẹ ló ń ṣèkìlọ̀ fún gbogbo wa. Pé ká lo aṣọ ìbomú bonu níbikíbi gbogbo. Àwọn àdènà àrùn kó má wọ́n wa nígbà kọ̀ọ̀kan. Bá a bá fẹ́ sín tàbí tá a bá wúkọ́, ká faṣọ bonu ló dára. Bí wọ́n bá ní á má jáde, ká dúró sílé wa jẹ́jẹ́. Ká gbélé wa bí ò sí nǹkan tá a fẹ́ ṣe lóde. Bá a bá rẹ́ni tára rẹ̀ ń gbóná fún o. Àbá àtìlẹ́yìn tí ń wúkọ́ àwúgbẹ. Tí ò sì lè mí dáadáa. Ẹnikẹ́ni tó bá kẹ́fín àmì kan tàbí kejì èyí tó ṣàtọ́ka coronavirus, ìgbé àfẹ́wé. Láti tó jọba létí ló dára. Ká pàwọn elétò sórí aago 293 293.
Mo kí gbogbo ìlú Ẹdẹ pátápátá. Mo sì fàsìkò yìí kí Rotary Club ti ilẹ̀ Ẹdẹ fún iṣẹ́ takuntakun tí ẹ̀ ń ṣe. Eléyìí tí à ń ṣe yìí ni láti jẹ́ kí àwọn èèyàn mọ̀ pé ohun tó ń pè ní coronavirus òótọ́ ni o. Alákọ̀ọ́kọ́, ká máa fọ ọwọ́ wa pẹ̀lú ọṣẹ lóòrèkóòrè. Ẹlẹ́ẹ̀kejì, oògùn apakòkòrò tí wọ́n ń pè ní sanitizer ká fi rawọ́. Ẹlẹ́ẹ̀kẹta, ká sì má gbàlejò, ká ṣọ́ra fàlejò gbígbà. Ẹlẹ́ẹ̀kẹrin ni tí wọ́n pè ní social distancing. Ká rí pé a fi ra wa ní tí a bá fẹ́ ní àkójọpọ̀ bí èèyàn bíi mẹ́rin márùn-ún, ká fi ààyè lẹ̀ láàrin ara wa débi pé tí atẹ́gùn kan bá tiẹ̀ bóde, bóyá asín ni àbá wúkọ́ ni, kò ní lè dé ọ̀dọ̀ wa tí ó fi rẹ àrùn yìí tí ó fi bọ́ sílẹ̀. Mo fi àsìkò yìí rán Rotary Club Ẹdẹ kí wọ́n bá mi polongo kíní sí gbogbo ayé, pàápàá jùlọ àwọn ọmọ Ẹdẹ àtàwọn ará Ẹdẹ tá à ń gbẹ́dẹ, ká ṣọ́ra o, àrùn burúkú ò ní kọlù wá o.
Orúkọ mi ni Rotarian Dr. Razak Akindele, President, Rotary Club of Ede. Nǹkan tá a ṣe ni láti kí àwọn èèyàn wa nílọ̀ pé kí wọ́n mọ̀ pé àìsàn coronavirus, àìsàn tó wà ń ta ni, kìí ṣe n tó fi ń parọ́ rárá. Gbogbo ohun tó bá dẹ̀ yẹ ká ṣe láti dènà àìsàn yìí, òun ló yẹ ká ṣe. Òun la ṣe ń kí gbogbo wa nílọ̀ pé tá a bá ní nǹkan kan ṣe ń ta, ká dúró sílé. Tá a bá wà níta, ká lo aṣọ ìbomú bonu tá à ń pè ní face mask. Gbogbo ibi tá a bá dé, ká máa fọwọ́ wa lóòrèkóòrè, ká máa lo hand sanitizer. Gbogbo eléyìí la ní láti ṣe láti dènà àìsàn yìí.